ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم أنت ربي لا إله إلا أنت، عليك توكلت وأنت رب العرش الكريم. ما شاء الله كان وما لم يشاء لم يكن، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعلم أن الله على كل شيء قدير، وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها، إن ربي على صراط مستقيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء، بيدك الخير إنك على كل شيء قدير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A fún Ọlọ́run ọba ní ọpẹ́.
الحمد لله.
Látara mímọ́ ọbẹ̀ tọ́lọ́run ní àmọ́ ọbẹ̀ títí ti dá yìí. Àtọ̀rọ̀ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Bákan náà àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún àwọn sọ̀hábà àti gbogbo àwọn tábìrìn. Àwa tọrọ fún gbogbo àwọn olùkọ́ wa, àwọn àfáà wa, àwọn òbí wa tí wọ́n ti wọlé lọ. Ọlọ́run mú nǹkan wọn mọ iye wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn kó gẹ̀ wọ́n.
آمين.
Láì dín ìnà pẹ́nu, a kí gbogbo àwọn èèyàn wa nílé tá a yan àyè yìí láàyò, lọ́kùnrin wa lóbìnrin wa ní gbogbo àgbáyé níbi tá a ti láǹfààní àti máa wo amóhùnmáwòrán wa yìí. Èyí tá a ní lọ́rọ̀ fúnra wa lábẹ́ òkun tá a kíra wa ni wípé òwò ṣíṣe Ọlá wo ní ń bẹ fún? Kí ni ìwúlò òwò ṣíṣe fún wa láyé? Ǹjẹ́ bá a bá wá kúrò nínú ayé tá a padà bọ́dì sọ́dọ̀ Ọlọ́run ọba tó dá wa, ǹjẹ́ ó tún ní èrè jẹ tá a fẹ́ rí bá a bá lámójútó ẹ̀, bá a ṣe bọ́lọ́run ti fi ààyè bẹ́ẹ̀ lẹ̀ fún wa? Ǹjẹ́ alérè tá a fẹ́ jẹ́ mẹ́? Ǹjẹ́ ó lè bí nǹkan fún wa níwájú Ọlọ́run ní nǹkan rẹ̀? Ṣó lè mú ohun tí ó ní tí yóò mú kúrò fún wa nínú ayé tá a ń bẹ nínú ẹ̀? Ẹnu tá a fẹ́ bára wa sọ̀rọ̀ nìní ìwúlò òwò ṣíṣe, ọlá tí ń bẹ fún òwò ṣíṣe, ààyè wo lo òwò ṣíṣe ní ń bẹ nínú Islam. Aṣòwò, ibi tá a lọ ni wípé gbogbo àwa mùsùlùmí láyé, gbogbo àwa mùmíní, a ní masọ́dìr, a sì ní màrọ́jìn, a ní ibùsẹ́rí padà sí fún wa láti gbé ìgbésẹ̀ nínú ayé, àbí láti hùwà, àbí láti sọ̀rọ̀. Gbogbo iṣẹ́ sí yòówù téèyàn máa ń ṣe nínú ayé, a ní ní tá a máa ń wò fi ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà làwòkọ́ṣe wa. Alukur'ani náà níwé ìfimọ̀nà wa, ìwé tá a fi ń mọ báwo la ti ń ṣe, kí lọ́lọ́run ọba fẹ́ wa fẹ́, kí lọ́lọ́run ọba ò fẹ́. So ló fi já sí pé gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe láyé, tá a bá ti rí ń farajọ́ nínú alukur'ani, tá a sì rí ń farajọ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad, kí ni wọn ò wúlò. Àbí ká sì rí pé àwọn àáfàá pinnu pọ̀, wọ́n múnú ọ̀rọ̀ alukurani, wọ́n múnú ọ̀rọ̀ Ànábì wa Muhammad àti àgbọ́yé tiwọn náà láwọn onímọ̀ tó ń tẹ̀lé tọ́lọ́run, tẹ̀lé tànábì, àgbọ́yé wọn, wọ́n gbé e kalẹ̀ ń pé ìhìn àti rí gbọ́ lọ́dọ̀ Ọlọ́run, àti rí gbọ́ lọ́dọ̀ ànábì pé bá a bá ṣe báyìí, tá a bá ṣe báyìí, ọba àmú. Gbogbo ohun tá a bá fẹ́ sọ gbọ́dọ̀ tayọ gbogbo àárín wọn ni. A wá sọ̀rọ̀ nípa aṣòwò tá a mọ̀ sí tìjárọ̀.
Masha Allah.
Èyí tí ń jẹ́ tìjárọ̀ yìí náà ní ká lọ rà á, ká wá tà á, àbí ká sọ ọ́ di tí ó wúlò fẹ́lòmíì, ká wá tara rẹ̀ máa ráǹfààní mẹ́. Ara afẹ́ tún ta ni, àbá ṣe afẹ́ tà á, àbá hun afẹ́ tà á, àbá ṣe é ọfẹ́ di jíjẹ fáwọn èèyàn. Gbogbo àwọn nǹkan wọn ni abẹ́ tìjárà ló wà, abẹ́ aṣòwò ni. Kí lọ́lọ́run wá wí mẹ́? Kí la ṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ló sọ fún wa mẹ́? Islam tá mẹ́nu ẹ̀ yìí kò kórìíra kátàkárà.
Masha Allah.
Kò sì takò. Islam fàyè bẹ́ẹ̀ gbà wá, ẹ̀rí sì ń mẹ́nu alukur'an. Islam fàyè bẹ́ẹ̀ gbà wá, abá bẹ́ẹ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A wà tààrà yìí, a ṣe nǹkan tí ó wúlò fọ́mọ aráàlú ní àǹfààní tọ́lọ́wọ́n bá ní káwá ríbi ronú kàn, tí ó di ohun tí ó jẹ́ ìwúlò fáráàlú. Àbí bẹ́ẹ̀ kọ́, agbúrò nǹkan kan sọ́nà jíjìn táǹfààní kí gbogbo wa ó kó sójú ọ̀nà wípé à ń wá nǹkan ní lọ òsí fún wa, káwa kan wá káṣa owó jọ, ká lọ mú nǹkan ní wá bá wa lórílẹ̀‐èdè wa, kó di tí ó kárí gbogbo wa. Gbogbo àwọn nǹkan tá a ṣàlàyé wọ̀nyí, wọ́n wọnú òwò ṣíṣe. Òwò ṣíṣe àgàsọ ni tá a fi máa ń wá ọ̀nà ni tá a fi máa ń ṣàkójọ báwo ni ìgbésí ayé wa ti rọrùn, báwo láti máa jẹ nírọ̀rùn, báwo láti máa mu nírọ̀rùn, báwo làwọn ọmọ wa ti wà lálàáfíà tí ò ní mú ìbínú dání, ìbínú tọlọ́run ọba dání, tí ò ní mú ìtakò ti Islam tá mẹ́nu ẹ̀ dání. Nítorí kíni Islam wa, ẹ̀sìn wa tá mẹ́nu ẹ̀ yìí, kì í ṣẹ̀sìn ṣe bó ti fẹ́. Ẹ̀sìn bọ́lọ́hun ti ní a ṣe é ni ká ṣe é ni. Ẹ̀sìn báwo lọ́lọ́hun ti ní a ṣe, báwo la Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo ló ti ṣe ẹ̀sìn rẹ̀ láyé, ẹ̀sìn tá mẹ́nu ẹ̀. Òwò ṣíṣe níbi tọ́lọ́run ọba gbà wá láyé rẹ̀ dé wípé kára kàtà, ká ṣe é kàtà, ká ṣe é kàtà, ká wá kàtà. Ẹnu tọ́lọ́run ọba fi kàn án nínú Alukurani, Ọlọ́run ọba àlékè ọlá ń sọ fún wa nínú Súratu Muzammil. Ọlọ́run sọ fún wa, a'udhu billahi minash shaitani rrajim, yabtaghuna min fadlillah. Ọlọ́run ọba ní ìmọ̀ wá ọlá nínú tọ́lọ́run ọba ṣe fún yín Nínú àzìkí tọ́lọ́run bá kó tì yín, kì í ṣe wípé a fẹ́ rí ibìkan tọ́lọ́run bá kó ọlá sí tá a fẹ́ mọ lọ bù ú níbẹ̀. Níbi kárìn lérí òfin tọ́lọ́run ọba gbé kalẹ̀, níbi kárìn lérí tọ́lọ́run ọba fẹ́ wa fẹ́, níbi kárìn lérí àgàsọ̀ tó tí ọlá Ọlọ́run ọba tálùbáríkà Ọlọ́run ọba lè fi sọ̀kalẹ̀ sí wa lọ́dọ̀, ń ta nérò ń gbà pẹ̀lú aṣòwò nìní. Gbogbo ẹni tó bá fẹ́ aṣòwò láyé, àwọn èrò méjì kan ń bẹ fún. Tí ó bá ti mọ̀ nípa èrò náà, yóò máa kọlù òfin Ọlọ́run, yóò lérò ń pò ń ṣe òwò ni, yóò sì máa fọwọ́ fa ìbínú Ọlọ́run ọba, yóò máa pè é nífà. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, nínú Suratul Baqara, Ọlọ́run sọ fún wa wípé ahallallahu al-bay'a wa harrama ar-riba. Ọlọ́run ní mo ṣe ká lọ rà á, ká tà á, ká rí wọn bá èrè ń bẹ̀ lẹ́tọ̀ọ́ fún yín. Ṣé ẹ mọ̀ wípé gbólóhùn ni ó ṣí gbogbo èèyàn lẹ̀? Á Ọlọ́run ọba ti ní ká lọ rà á, ká tà á, ká tún tà. Ọlọ́run wá tún padà ń sọ fún wa lẹ́ẹ̀kan náà lẹ́yìn ìgbà tó sọ fún wa wípé ẹ lọ rà á kẹta, lẹ́ẹ̀kan náà lójú ẹsẹ̀ lọ́lọ́run tún sọ wípé mo ṣe rìbá léèwọ̀ fún yín. Àárín ni àwọn àfáà jẹ́ kó yé wa wípé n tó fà á tọ́lọ́run fi gbé e kalẹ̀ bẹ́ẹ̀ ni wípé a lọ ra ọjà àbí a ṣe nǹkan tá a fẹ́ tà, a lọ ra nǹkan, a tún un ṣe, a sọ ọ́ di bákan, yóò wá di níta yóò máa lò ó tán fẹ́ rà á lọ́dọ̀ wa. Lẹ̀kùn aburú pọ̀ lára rẹ̀.
Allahu Akbar.
Lẹ̀kùn jàǹbá ọ̀pọ̀ lára rẹ̀, lẹ̀kùn fìtínà ọ̀pọ̀ lára rẹ̀, tó yẹ pé gbogbo ẹni tó fẹ́ lọ rà á tó fẹ́ tà á, ẹni tó fẹ́ ṣe é tó fẹ́ tà á, ẹni tó fẹ́ gbà á tó fẹ́ tún tà, tí ó bá ṣọ́ra yóò máa lò gbésí ayé jahannama látayé lọ tí ò sì ní fura. Ló fà nígbà tọ́lọ́run bá fi sọ fún wa wípé mo ṣe kẹ́ ẹ lọ rà á kẹ́ ẹ tà á lẹ́tọ̀ọ́ fún yín, lẹ́ẹ̀kan náà Ọlọ́run so ó mọ wípé mo ṣe rìbá, lẹ̀kùn rìbá wá pọ̀. Àmọ́ pẹ̀lú ògo ọlọ́dọ̀ Ọlọ́run fún gbogbo ẹ̀yin jàmá wa nílé, a máa pàdé àwọn àfáà tí wọ́n máa ṣàlàyé fún wa nígbà wo lòwò ṣíṣe ó di rìbá, èrè tó o fẹ́ rí tọ́lọ́run ọba ó fàlùbáríkà sí fún ẹ, ìgbà wo ni ó di fìtínà mẹ́ ẹ lọ́wọ́, ìgbà wo ló dọ̀ràn mẹ́ ẹ lọ́wọ́, ìgbà wo ló di tí ó yẹ pé ìwọ gangan bá ń gbọ́ bó ti dà ń wájú Ọlọ́run ọba, ìbànújẹ́ ni ó jẹ́ fún ẹ, ìgbà wo ló dà bẹ́ẹ̀? Àwọn àfáà wọn máa ṣàlàyé, ká má tẹnubọnú ọ̀rọ̀ tí ò jẹ́ wá lógún. Naam, ká wá lọ ṣe ká lọ káṣòwò yìí, káràkátà yìí, Ọlọ́run ọba ṣe é lẹ́tọ̀ọ́ fún gbogbo àwa ìjọ mùsùlùmí, kò wá yọ ẹnìkan sọ́tọ̀. Ọkùnrin lè ṣòwò, bẹ́ẹ̀ náà ni obìnrin ó sì lè ṣòwò.
Masha Allah.
Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá wọ́n ní ẹni tí ó bá ṣiṣẹ́ kò lè jàre ìṣẹ́. Èèyàn máa ń wáyé yóò sì pinlẹ̀ nǹkan kan ní ṣíṣe náà ní ọkàn tiẹ̀ náà balẹ̀ wípé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run mo ní nǹkan kan tí mo ń ṣe títẹ̀ ń bí nǹkan tí mo fi ń fọwọ́ sẹ́nu fún mi. Àìsàn pé ńgbà tọmọ ìyá wa ti ń mẹ́lu òyìnbó ọtán àti rí fọkànbalẹ̀ àti rọ́nà jẹ́ mú. Ńgbà tọ́lọ́run ọba ti kẹ́ ọmọ bàbá rẹ ó ti rẹ́nà jẹ́ mú, ọwá ti torí ẹ̀ ló lọ jókòó lọ́fẹ̀yìntì. Ìwọ náà ó ju gbá tiwọ náà sódò ni. Alqadalwaka fi dàlà, ìwọ náà ju gbá rẹ sódò, bí ò bá bu omi kúnkún wá yóò bù wọn bá kan wá fún wọn náà tí wọn náà fi máa jọ ọmọlúàbí láwùjọ. Èyàn ni ò ní jẹ́ kó ṣì orí ibi jòkó ń gbangba lé rẹ. Ìwúlò tí ń bẹ níbi káràkátà nìní. Mo wá sọ fúnra wa lẹ́ẹ̀kan wípé àwọn nǹkan méjì kan bẹ gbogbo ìran ẹni tí ó ṣòwò láyé tí ó bá mọ méjèèjì yóò kó rẹ̀ bá wájú Ọlọ́run. Alákọ̀ọ́kọ́, gbogbo olùṣòwò ayé tá a bá bi wọ́n léèrè, ọ̀kan làwọn èèyàn fẹ́ mọ̀ nínú ẹ̀. Nítorí kí ni a fi ń ṣòwò? À ń ṣòwò nítorí àjẹ́ àmù.
Masha Allah.
À ń ṣòwò nítorí a lè jàre ìṣẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀kan nìní nínú méjèèjì. Èyí tó ṣe gbòǹgbò mẹ́ ni wípé òwò ṣíṣe ìwá ìrọ̀rùn fáráàlú ẹni ńlá kọ́kọ́ àǹfààní tí ń bẹ níbi àṣòwò. Ìwá ìrọ̀rùn fáráàlú, fọmọlú, fárádúgbò, fọmọ àdúgbò, fáráànú ilé ẹni, fọmọnú ilé ẹni náà ní bẹ níbi òwò ṣíṣe. Èyí ń nípò kí nínú àǹfààní tí ń bẹ níbi àṣòwò.
Yálà ń bẹ ní Dubai, ó fẹ́ lọ rà wálẹ̀ yìí, àwọn ẹni tí ń bẹ ńlẹ̀ yìí ò lè lọ Dubai. Ẹni tó lówó àti lọ tí ò lè lọ, ẹni tí ò lálàáfíà àti lè lọ, ẹni tí kò níwèé àti lè lọ. Gbogbo oníranran ẹ̀rí tí ó lè gbẹ́gi dínà àti ìrìnrìn àjò fẹ́ lòmíì ó pọ̀ lọ jàrá. Ọlọ́run fún wọn lówó, àwọn kan ní wọn lè lọ, àmọ́ Ọlọ́run fún wọn lálàáfíà, ó lè lọ, àlàáfíà ò sí fáwọn kan. Ìwọ ní chance tó lè fi ríwèé gbà tó fi lọ, àwọn òmíì lówó wọn lálàáfíà, wọn ní ìwé tán lè fi lọ. Ìwọ wà lọ, wọn ò lọ kó nǹkan níwá fáwọn nínú ìlú, yóò wá di rọrùn. Tó o bá wá lọ kó nǹkan níwá sínú ìlú tó fẹ́ di rọrùn, ṣọ́ọ̀ṣe lọ́lọ́run ọba fi sọ fún wa wípé mo ṣe kẹ́ ẹ lọ rà á wá kẹ́ ẹ tún tà lẹ́tọ̀ọ́ fún yín, mo sì ṣe rìbá léèwọ̀.
الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس.
Ọlọ́run mọ́ sún wa débẹ̀.
ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا.
Naam. A'udhu billah.
وأحل الله البيع وحرم الربا.
Tọ́! Ìfalẹ̀ lomi ń kàákún.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò jẹ àwọn tó máa dájà, ẹni tí ò rí fàrí ní pè ní haramu. Ìfà lẹ́lòmí má jẹ ìfàkífà kó lè ríbi sọ̀ síwájú Ọlọ́run. Níjọ́ tí wọn náà àfikún la fẹ́ fi ṣe. Níjọ́ tó o bá ti ń ṣàkíyèsí wípé, ẹ jẹ́ n fún yín lápèjúwe kékeré kan, ọ̀rọ̀ ló débẹ̀. Ọlọ́rajà, ó wá ra ọjà òun lápò kan, ó wá rí pé èrè ó ti ń ju owó tó fi rajà lọ, nǹkan míì ti wọ̀ ọ́ fún ẹ̀hún, nǹkan míì ti wọ̀ ọ́. Tòun ti bó ṣe yọ owó ọkọ̀ tó ọláwọn dùání ẹ̀ wọ́n ṣe dùánù fún ẹ, ọyọ owó tiwọn náà ń bẹ, owó tó fi rajà ọyọ ń bẹ, owó tí tó kù ńlẹ̀ tó kù, owó tó ṣí gbogbo ní owó tó kù ńlẹ̀ tó jù ú lọ.
Na'am.
Kèé ṣe fa o. Irú àwọn owó wọn ni àlùbáríkà Ọlọ́run yìí sábà jòkó mbẹ̀, torí pé kí ni ó ti dìnira fáwọn aráàlú, ó ti ń fara ní àwọn aráàlú. Ọlọ́run tó sì gbà wá láyè káṣòwò kò fẹ́ wa fẹ́ ìnira. Ọlọ́run ò fẹ́ wa fẹ́ nira, kò sì fi àjòkó lásán kápá léèyàn, kò fi àjòkó lásán kápá Ọlọ́run ọba mẹ́mẹ́. Ẹ̀rí wá pọ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad bíbà.
Sallallahu alayhi wa sallam.
Bákan náà ẹ̀rí pọ̀ nú Alukur'ani tó tọ́ka fún wa. Ẹ wá jẹ́ àlọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Wa sallam.
Ká tó wá múnú àwọn hadith, àyè náà tó nǹkan, àmọ́ wọn bá ètò Ọlọ́run bá ní kárí bí mẹ́nuba ká Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam
Wa sallam.
tó jẹ́ àwòkọ́ṣe wa, ànábì náà ṣòwò.
Sallallahu alayhi wa sallam.
Afa Abdul Gafari.
Akramakumullah.
Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe gbọ́ nínú tàn, bẹ́yìn ará ilé náà ṣe mọ̀ wípé ànábì wa Muhammad olùṣòwò ni. Ọba Khadija, sayyidatuna Khadija radiyallahu anha, ọba ṣòwò. Bẹ́ẹ̀ ni kó tó di bí wípé ànábì ọba Khadija ṣòwò, àwọn kan ló ti ń ṣàlò Khadija, nítorí ìyá ńlá wa Khadija yìí, Ọlọ́run ọba ní kí wọ́n pinlẹ̀ ayé wọn, wọ́n sì ṣalábàápàdé baálé tí Ọlọ́run ní kí wọ́n kọ́kọ́ fẹ́. Wọ́n bímọ ọmọ ẹyọ kan. Ọlọ́run ní kí ọlọ́jọ́ dé, baálé òun ti inú ilé ayé kó, wọ́n padà fẹ́ lòmí àṣà ní gbé lásán. Gbogbo ìran obìnrin tí ó bá ti tó ti bàlágà, tó ti bímọ rí, tí ò sí lábẹ́ òrùlé ọkùnrin kan, kó máa bẹ nínú sàárè, ó pè rẹ̀ ju kókù láyé lọ. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad ní ayábẹ ní.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni tó ti lọ́mọ, tó ti bàlágà, ó ti bímọ rí, ó ti ń ṣàbíamọ, kọ̀ wá sí lábẹ́ òrùlé ẹnìkankan nù gbésí ayé ẹ̀. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sọ wípé kírú obìnrin bá ní kó máa bẹ́nu sàárè, ó sì wúlò fún ju kó kù lókè pẹ̀lọ́.
Allahu akbar.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tí baálé àkọ́kọ́ tinú ayé kúrò, ìyá ńlá wa Khadija ó ṣe alábàápàdé ọkùnrin míì, ó yàn án gẹ́gẹ́ bí adé orí. Ó bímọ méjì, ọlọ́jọ́ tó mú un náà lọ. Ó wá di bí pé àwọn ọkùnrin bẹ̀rẹ̀ sí ní pòrìṣẹ́ ti mọ̀ ẹni Ọlọ́run bá ti inú àwọn opó tí ìpẹ́ ńlẹ̀ lọ́dọ̀ wa, kọ́lọ́run ó ṣàánú wa, kó ṣàforíjìn wa. Àwọn opó tí ìpẹ́ ńlẹ̀ náà làwọn opó tó bá ní ṣẹ́ńgì lọ́wọ́. Afáàmù Gàfárì, àwọn opó tó lówó lọ́wọ́ wọn ìpẹ́ ńlẹ̀, ẹ ti rí wọ́n ti máa jà sí. Àwọn tọ̀hún ti mẹ́lẹ̀ tí baálé wọn ti kú lọ́jọ́ tó ti pẹ́ ńkọ́, nígbà tí ò lówó, kò ní sọ̀ lọ́jà, kò máa lọ́jà, kò ní jẹ́ kẹ́nìkan ó bù ú wò. Ọlọ́run ó ṣàánú ìdílé kọ̀ọ̀kan. Ayábẹ́ ní ibi tá ń lọ ni wípé ọwọ́ adibi pé àwọn ọkùnrin bẹ̀rẹ̀ sí ní pọ̀ ṣẹ̀ṣẹ̀.
Lẹ́yìn ìyá ńlá wa Khadija. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pòrí ẹ̀. Nítorí kíni? Torí olórúkọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Bó bá ti ọ́fà mẹ́nìkan kó tẹ̀ tó débi ọ̀rọ̀ àfẹ́ra wa, ọrọ̀ ajé mi rèé, ẹ bá ń gbé lọ ilẹ̀ Sáàmù. Tá bá ti gbé lọ, tí wọ́n bá gbé dé ojú owó àtèrè àìrí kan, gbogbo ẹ máa ń dàrú ni. Ibẹ̀ ni ó ṣe tẹ̀ kọ́kọ́, ó ṣe tẹ̀kejì, ó ń bá àwọn èèyàn pàdé lóníranran ká tó wá rẹ́ nìkan tá ló lógbó pé ẹrúkùnrin kan ń bẹ nílẹ̀ Mọ́kà tá ń pè lánàbí wa, tá ń pè ní Muhammad sallallahu alayhi wa sallam. Kéèdà nábì ń gbà ní kèé sàsìkò nùbúwà. Ẹni ìfọkàntán ni. Ibi tí a bá Khadija ṣòwò tó ti pinlẹ̀ fún Ànábì wa Muhammad ni. Wá bá mi mójútọ́rọ̀ ajé mi, wá bá mi máa ta àwọn nǹkan mi, nítorí kẹ́rù mi ọmọ fọ́nká kí ìdílé ọlọ́lá kọ́mọ́dì ìdílé ìṣẹ́ pẹ̀lú àwọn jẹnirá tí mẹ́ ń gbòòrò wọn wọ̀nyí, àṣẹ́kùbọ̀ wọn náà kù lókè pẹ̀. Bá Ànábì wa Muhammad ti dé ọ̀dọ̀ Khadija ni. Gbàrà tó dọ̀dọ̀ Khadija, bá a ti máa ń tààrẹ o, bá a ti ń ra rè ni, ọrọ̀ ajé Khadija bẹ̀rẹ̀ sí ní dàgbàsókè. Oníranran ròyìn làwọn ẹni tí ń bá Khadija ń gbé wọ́n ń rí lára Ànábì wa Muhammad níròyìn rẹ̀, àwọn ẹni tí ń bá tajà níròyìn rẹ̀, àwọn ẹni tí ń bá rajà níròyìn rẹ̀ lára aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Máa ṣa ẹ̀kọ́ o, ìwọ náà tó jẹ́ olùṣòwò, kí ni orúkọ rẹ lọ́jà? Eré ọwọ́ òun wọ́n mọ̀ ọ́ sí? Kí ni ìròyìn tátẹ̀ lè fi ròyìn yẹn bí wọn bá rí ẹ? Ọ máa ń bú wọn ní àbó máa ń fà wọ́n mọ́ra, ó hàn wọ́n lè mọ̀ ní ọjà tí gbogbo ayé ti mọ iye rẹ̀, ọ̀dọ̀ tí ẹnìkan ló ti gbowó sí, ọ̀tún mọ́ láńlà sí wọn. Ọlọ́run ò fààyè bẹ́ẹ̀ gbà wá, Ìsìlámù ò tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa, Anabi Muhammad dá lọ́dọ̀ wọn.
Sallallahu alayhi wa sallam.
Dídá tánàbí wa dà yìí, tí wọn náà bá da níjọ lọ́jà yín tó da níbi iṣẹ́ ìṣe rẹ, àlùbáríkà ó wọ̀ ọ́ fún ẹ, àwọn èèyàn ó sì yọ́nú sí ẹ, àdúrà rẹ yóò mọ̀ gbà. Ọ̀sẹ̀ wa mọ̀ pariwo lọ́jọ́ ojúmọ́ pọ̀ lọ́jà ọ̀tà. Ìwà wo ni wọn náà ní láàrin ìjà rẹ? Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ nìní. Anábì dáa púpọ̀ jù lásìkò ìgbà tí ń bá Khadija ṣòwò. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ ńgbà tánàbí wa Muhammad ti wá bọ́ sásìkò nùbúwà. Ẹ̀rí tí ń já sí pé gbogbo àwa tá a fẹ́ ṣòwò jẹ́ni tó dáa, bẹ̀rù Ọlọ́run. Iye tó o bá fẹ́ ta nǹkan sí, má jẹ́ kéré kó ju ojú owó lọ. Àìsí máa búyàn. Bó o ti fẹ́, bó o ṣe gbé nǹkan ẹ wájà, bẹ́ẹ̀ lọ ṣàlàyé fẹ́ni tó fẹ́ rà á, ó sì fohùn ẹ̀lẹ́, ohun dùnú fi bá wọn sọ̀rọ̀ lọ́rọ̀ tí máa ń fààyàn mára. Àyí tọ́jú ọ̀rọ̀ burúkú sẹ̀kẹ́ fi lọ sọ́jà. Bó bá wá dùn ẹ lónìí, bọ́dọ̀ ìjọ tí mọ̀ kò ní padà dọ́dọ̀ ẹ mọ́ ńgbà tó ti já sí pé ọ̀rọ̀ kò bá kùn gbé nígbẹ́ lẹ́nu tiẹ̀ lérí pé àràjà lọ́dọ̀ ara ẹni. Èló lẹ tà á? Èló lẹ rà á? Iye tí mo tà á ní kò gba báyìí, ọgbà báyìí, ó bùṣe. Tọ́ ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ táàrí àkọọ́lẹ̀ rẹ̀, táàrí ẹ̀gbà wa rẹ̀ inú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Hadith yìí wá láti ọ̀nù àwọn ahadith tí Anas ọmọ Malik tó gbà wá ní radiyallahu anhu. Anas ọmọ Malik, hadith tá a fẹ́ mẹ́nu báyìí abanu Sahihul Bukhari bi idhnillahi ta'ala, anna Abdurrahman bin Auf, Abdurrahman bin Auf
قدم المدينة.
Alọ́sílù Madina, afa Abdul Ghafari.
بينه وبين سعد بن ربيع الأنصاري.
Ìgbà tó àsìkò ni aṣáájú ẹ̀dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti wà Madina. Sọ̀hábà tá a dárúkọ yìí, òun náà wá lọ sílùú Madina. Ńgbọ́ wá dé Madina, fa'aha nabiyyu sallallahu alayhi wa sallam baynahu wa bayna Sa'd bin Rabi' al-Ansari. Anabi wa Muhammad, kíkẹ́ àtọ́lọ́ Ọlọ́run kó máa lọ bá, Ó wá ṣàsopọ̀ láàrin ìkéníkejì wọn.
Sallallahu alayhi wa sallam.
Ó ṣàsopọ̀ láàrin Abdulrahman bin Auf pẹ̀lú Saad. Irú àsopọ̀ báwo? Ó fi wọ́n, ó dàbí kéèyàn ti ká ti mẹ́ nìkan rí, kọ́ wá dé bá ní lálejò nù ìlú tá a wà. Ẹni tá a ti mọ̀ rí tó dé bá wa lálejò ni, ìwọ tó dé yìí nísìnyí, ó yẹ ká fà ẹ́ kí wọ pẹ̀lú lágbájá ọjọ́ ọmọ ara yín, kẹ́ ẹ jọ máa bára yín ṣe. Ẹni tá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tọ́wọ́ fà tí wọ́n tó ṣe wọ́n ní alábàásọ alábàárìn láàrin ra wọn yìí, à ń pò òun ní Saad. Saad tá a sì wí yìí,
وكان سعد ذا غنى.
Ó sì jẹ́ nìkan abọ́rọ̀ ni Ọlọ́run bá kẹ́ lódùn wọn bọ́lọ́run bá ti kẹ́ ẹ mọ́.
فقال عبد الرحمن بن عوف أقاسمك مالي نصفين وأزوجك.
Faqala li Abdulrahman, Sáàdì yìí wá ń sọ fún Abdulrahman tó dé wá bá wọn nílùú Madina wípé tánàbí wa Muhammad ti fojú ra ṣé ìfẹ́ táwọn tóun ń bá nàbì lò tẹ́lẹ̀ rí, àfa Abdul Ghafari.
Na'am.
Ìfẹ́ tí wọ́n ń bá nàbì lò tẹ́lẹ̀ rí, bá nàbì bá ti wá fa ẹnìkan lé wọn lọ́wọ́, ìfẹ́ ní náà ni wọ́n máa ń bó ń tọ̀hún lò.
Sallallahu alayhi wa sallam.
Ara àwọn ẹ̀kọ́ nìní, sallallahu alayhi wa sallam. Tọ́ ẹni tá nàbì fà fún mi yìí, ìfẹ́ tá a máa lò pẹ̀lú ẹ̀, ìfẹ́ tó dání. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé apẹ́ sáàndì Ọlọ́run ọba ṣe é lábọ̀rọ̀. Kí ni ó wá ṣe lẹ́ẹ̀kan náà? Látara wípé ànábì wa Muhammad ló fa onítìyín fún, ló so wọ́n mára wọn, ló fojú ra wọn hara wọn lẹ́ẹ̀kan náà, ó ń sọ fún wípé ìrẹ́tẹ́ dé.
أقاسمك مالي نصفين.
Sallallahu alayhi wa sallam.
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 Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà sọ̀hábà yìí ó sọ fẹ́ni tánàbí wa Muhammad tó fà lé lọ́wọ́, ń sọ fún wípé bọ́lọ́wọ́n bá ti kẹ́mi tó, gbogbo àzìkí tọ́lọ́wọ́n bá ṣe fún mi, ń pín sí méjì, ń yọ̀ǹda ọ̀kan fún ẹ.
Sallam.
Wà ùzẹ́ wíjùkì wà ùzẹ́ wíjùkà, bákan náà ń sì múnú àwọn ìyàwó tọ́lọ́wọ́n bá ní kó máa bẹ lákàtà mi, ń yọ̀ǹda rẹ̀ fún ẹ.
Allahu akbar.
Ṣe mọ̀ wípé bọ́lọ́wọ́n bá bá síjú àánú wòyàn, tọ́lọ́wọ́n wá fi ẹ́ ṣe kò ń gẹ́ ẹni tọ́lọ́wọ́n bá rọ̀ lọ́rọ̀, tọ́ wá pé áàzìkí tọ́lọ́wọ́n bá ṣe fún mi, ukọ́ símùkà ń bọ̀ ọ̀pin gbogbo tọ́lọ́wọ́n bá ṣe fún mi, ukọ́ símùkà máàlì Nisfeini, ń pín sí méjì, ń kó dajì fún ẹ.
Nisfayn.
Wá ùzẹ̀ wíjùkà, bákan náà nínú àwọn ìyàwó tí ń bẹ lọ́dọ̀ mi, ń yọ̀ǹda àwọn kan fún ẹ.
Allahu akbar.
Látara àfẹ́ tí mo ní sànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá sì gbàgbé, gbogbo àwọn tó lọ sílùú Madina lọ bá nàbì lásìkò hijira, ìṣesí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà, àwọn aráàlú Madina, àwọn ansọ́r tí wọ́n ṣe pẹ̀lú wọn. So a jẹ́ ń pé dájúdájú ẹrúkùnrin yìí náà, òun náà ń bẹnu àwọn ansọ́rù jọ náà ńlá nàbì fi sọ fún wa wípé wọ́n fi pè é ní al-ansori. Ẹ̀rí.
Na'am.
Tọ́ ọ sọ fún ànábì wípé, ọ sọ fún wípé òun ó padà yọ̀ǹda ìyàwó fún. Kí ló yẹ kó ṣe? Ó yẹ kínú rẹ̀ ọmọ dùn.
Masha Allah.
Kóun náà gbàlù, kọ́mọ ijó wípé á Ọlọ́run lọ́kẹ́hun tó báyìí.
Alhamdulillah.
Kéèyàn kà déédéé wo òun ṣùṣù, kó lóun ó dá ọlá tòun sí méjì, kó sì lóun ó bùn òun ìyàwó. Kí wá ní sọ̀hábà yìí sọ?
Barakallahu laka fi ahlika wa malika.
Ẹ̀kọ́ méjì tá a fẹ́ kọ́ lára hadith anabiwa Muhammad yìí ni wípé ó dáa ká nífẹ̀ẹ́ ọmọ ìyá ẹni nínú Islam, ó dáa ká ran ọmọ ìyá ẹni lọ́wọ́ nínú Islam, ó dáa bá a bá rí ṣe, tá a rí jẹ, tá a rí mu nírọ̀rùn, ká rántí àwọn tí ò rí ṣe, tí ò rí jẹ, tí ò rí mu.
Sallallahu alayhi wa
Tí wọ́n bá wá rántí ìwọ náà, tọ́lọ́lá bá lóun fẹ́ pín ọlá rẹ̀ sí méjì fún ẹ, ẹ̀gbọ́n rẹ̀ fi lé jìn ọ́, ọ̀rẹ́ yín ládùúgbò ó nílé tòun, máa lọ gbébẹ̀, ó gbé kọ́kọ́rọ́ fún ẹ, má jókòó tẹ́tẹ́rẹ́ o, má pè é ní ìpàpín ọlá o, má lè rò pé Ọlọ́run ti kẹ́ ẹ dópin o, nítorí pé òjijì ló lè béèrè ọlá o.
Masha Allah.
Ọ̀jọ̀gbọ́n onílàákàyè tí bá tọrọ Ọlọ́run bá yé, tọrọ ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó bá yé, in tí ó ṣe lẹ́ẹ̀kan náà ni wípé Má ṣe mí lẹ́ni tó mọ̀ fún lẹ́ja jẹ níjojúmọ́, kọ́ mi bá a ti ń pẹja.
Masha
Máa bàbá wa ti wí ńlẹ̀ Yorùbá nìní, à ń kọ́ ni bá a ti ń pẹja ni tá a bá nífẹ̀ẹ́ ni lódodo. Ẹ wá gbọ́ ohun tí sọ̀hábà wí. Sọ̀hábà wa ṣàdúà fún pé bárakallahu fi máàlìkà, ọba tó bù ọ́ lázìkí yóò fàlùbáríkà sínú àzìkí náà fún ọ. Bákan náà Ọlọ́run ó fàlùbáríkà sínú gbogbo àwọn ọmọ rẹ, àwọn aya rẹ, Ọlọ́run ó fàlùbáríkà sí fún yín, kò ní ṣòro fún yín. Ṣùgbọ́n tí mo fẹ́ lọ́dọ̀ rẹ ni wípé dulluni ala suq, dákun ọjà ìlú yìí dà. Ridwanullahi ta'ala alayhim ajma'in.
Àmín.
Ọjà ìlú yìí dà, ẹ fọ̀nà ọjà mọ̀ mí, tí ń já sí pé ẹ̀kọ́ mi bá ti ń pa ẹja. Ọgbọgọ́rùn kan lónìí, ọgbọgọ́rùn kan níjẹ̀ àrùn, ọ̀sẹ̀ tún parí, ó tún gbọgọ́rùn kan, ó tún yá, ó tún wòṣù, ó tún ìwọ sì ń gbọgọ́rùn kan, wọ́n ń pèdè ìnáwó, òun fọ òun kó ó wá báwo ló ti máa ṣòwò, òun gbọgọ́rùn kọ̀ọ̀kan, ó fi ń lọ raṣọ, òun lọ bí yìgì, ó fi ń lọ raṣọ, òun lọ bí súná, ọ̀sán ń sáré káàkiri ìgboro. Àwọn tọ̀hún ti ń fún ẹ lọ́gọ́gọ́rùn kan tí wọ́n ń gbà, bí tó ń parọ́ fún tó fi ń gbowó lọ́dọ̀ wọn ni. Àwọn ń ṣiṣẹ́ ni wọ́n fi ń rówó mu fún wọn. Ìwọ má wáyé máa tẹ́wọ́, ìwọ náà gbìyànjú. Ìgbésí ayé ẹlòmíì, ìjọ tábúrò rẹ̀ ti dálẹ̀ náà ni ò ti nísinmi mọ́.
Allahu Akbar.
Kódà yóò bá débi wípé yóò máa parọ́, yóò tún máa fi ìyá rẹ̀, yóò ti ìyá ẹ̀ bọ́nú kọ̀ǹpúlò wípé ẹ dákun, ẹ bá ń sọ fún wọn para mi ni ọ̀yá kan lè fowó ránṣẹ́. Ó ń ṣeré ẹni kọrí mọ̀nà ọjà. Islam fàyè káràkátà, ó fàyè ẹ̀gbà wá. Ìwọ náà lọjà, mọ́jókòó kó fẹ̀yìntì kó pó ti sàn lọjà, kó o dágbà tiẹ̀ náà lẹ̀. Kódà kó ṣe bàǹbàǹ wà bíbá ọ̀lẹ́ ti ń pè ń lọ bá rí gbà rẹ̀ gbé e lérí kọ́ ọ máa tà. Ọ̀rọ̀ mọ̀ mẹ́. Sàhábà yìí sọ fún wípé Ọlọ́run ó fàlùbáríkà sínú àìsìkí rẹ̀.
Dulluni
Àmọ́ tí mo fẹ́ ni wípé fọ̀nà ọjà mọ̀ mí.
Fama raja hatta istafdala aqtan wa samuna.
Wọ́n mú wọ́n fọ̀nà ọjà hàn lódodo. Ẹ̀kọ́ kan tó ń bẹ́ ń bi eléyìí nìna. Ẹni tí ń tọrọ àpò márùn márùn lọ́dọ̀ ẹ̀rí, ẹ bá ń ṣe mobile money, ó wá lóun here owó jọ, dákun Èkó tẹ̀ ń lọ yẹ mọ́hun náà débẹ̀, mọ́kọ̀ fún un, mọ́kọ̀ fún un, mú un dání lọ, kì í ṣowó tiẹ̀ ló fẹ́ fi rajà, jẹ́ kóhun náà lọ kó tẹ̀ mọ̀ bí ti máa ń rí lára. Fọ̀nà mọ́. Tọ́ ọ bá fọ̀nà mọ́ lónìí, ó súnmọ́ kó padà wúlò fún wọn náà ní wúlò tí ò lè wúlò fún ẹ tí ọba kò ń lé níjọ́ iwájú. Àmọ́ tọ́ ọ bá ti torí pé owó ti pọ̀, wọ́n ń lọ òun dé, ó ń tọrọ àpò márùn-ún wọ́n fún ọ wá ní òun rí o, òun tẹ̀ ṣèkànnà mí, òun kájọ kan mọ́ òun lọ́jà, kọ́ ọ máa sọ fún wípé ọjà náà mọ tàbí ìtàtijọ́ mọ̀, à ń forí tì í ní jóun náà lọ kó forí tì í. Ọ̀kan ọ̀tẹ̀ tó rí ọ̀nà náà, jẹ́ kóun náà lọ kó fojú ẹ̀ rí, jẹ́ ó lọ kó lè nísinmi. Ó tẹ́ lòmíì lọ́rùn kó mọ fún yàn, kò ní fẹ́ jẹ́ kóun náà ó dàbí tiẹ̀ náà. Kó ń tọ́ ń sáwà lójú kan náà kí wọ́n máa fún, kọ́ máa tọrọ lọ́wọ́ ẹ̀, kó lè máa fún, kó lè máa bu, kó lè máa sọ ohun tó wù ọ́, kó máa sọ sí lára. Ìsìlámù ò kọ́ wa bẹ́ẹ̀. Ńgbà ẹrúkùnrin yìí béèrè lọ́dọ̀ sọ̀hábà wípé ẹ fọ̀nà ọjà mọ̀ mí, wọ́n sì mú wọ́n fọ̀nà ọjà hàn. Ńgbà tóun náà tẹsẹ̀ bọ ọjà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ọjà àní náà ló mójútó títí tóun náà fi dẹni tẹnu rẹ̀ tọrọ, tí fi ń jẹ bó ti fẹ́, tí ń mu bó ti fẹ́, ń jẹun tó tẹ́ ẹ lọ́rùn, kò fi egun, kò jẹran kẹ́yìn, kò jẹran, kò jẹgun kẹ́yìn ẹran, ẹnu rẹ̀ ọwọ́ rẹ̀ tẹnu, ń jẹ bó ti fẹ́, ń sì mu bó ti fẹ́, látara wípé wọ́n kọ́ òun náà bá àti ń pa ẹja. Gbogbo àwa jàmá mùsùlùmí, nínú àwọn nǹkan tá a fẹ́ káríṣà nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni wípé kọ́kọ́ mọ̀ wípé àátàárà túláàsì ni fún ẹ. Ọ̀wá tà ní ọ̀rà ní ó ń láti ní nǹkan kan tó ọmọ ṣe tí ọmọ bí owó fún ẹ. Ànábì ní ti ń ṣe kó tó di wípé tọlọ́run wá gba àwọn ọ̀kan lọ́dọ̀ rẹ̀ ńgbà tó bá débi tó bá dé, kó sì tó di wípé tọlọ́run gba àlọ́jà lọ́mọ sọ̀rọ̀ ajé lọ́wọ́ ànábì, Ọlọ́run ti kó àwọn tí yóò ànábì ò ní mọ̀ nira látara ajé àmúnú lé rọrùn, Ọlọ́run ti kó wọn ti ànábì náà látara aṣẹ́ tọ́lọ́run ọba rán ní, látara wípé Ọlọ́run ti ká lára rẹ̀ ọmọ ibi tó fẹ́ bá iṣẹ́ nìdé.
Sallallahu alayhi
Lẹ́yìn eléyìí, Ẹ̀kọ́ tá a tún fẹ́ rí kọ́ńbí ọ̀rọ̀ yìí ni wípé bọ́ ọ bá rí èèyàn tí ń ṣàánú ẹ, má gbẹ́mi lè tán wípé ẹni tí ń ṣàánú mi, á ó ti rí gẹ́gẹ́ bí àmú ọlá ẹ. Ẹni tó ń béèrè lọ́dọ̀ ẹ lójoojúmọ́, tó ń tọrọ lọ́dọ̀ ẹ lójoojúmọ́, a padà wá rí inú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Afamdul Ghafari a sọ̀kalẹ̀ sẹ́rí hadith yìí. Ẹgbà wá yìí nínú ọ̀kan náà àwọn sọ̀hábà à ń pè ní Zubair bin al-Awam radiyallahu anhu qala, ó sọ wípé
Rasulullahi sallallahu alayhi wa sallam.
Ọlá nàbí wa Muhammad kíkẹ́ àtọ́lá Ọlọ́run kọ́ máa lọ bá ànábì ń sọ wípé
لأن يأخذ أحدكم حبله فيأتي بحزمة حطب على ظهره.
Ọlá nàbí pé li an ya'khudha ahadukum hablahu faya'tiya bi huzmati khatabi ala zahrihi fayabi'aha fayabi'aha. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní kéèyàn ó lọ sóko, kó lọ kó igi tí wọ́n dì í lẹ̀, igi dídì, kó ṣàṣàṣà, kó dì í dì í dì í dì í. Afamdu Gafari kó wá ala zaharihi, kó wá kó sẹ́yìn rẹ̀, kó títí fi wá sáàrin ìlú, kó máa wá tà á, kó máa rí èrè ń bẹ̀ tí ó fi máa jẹun.
Fayakuffa Allahu biha
Fayakuffa Allahu biha wajhahu khairu lahu min an yas'ala an-nasa sallallahu alayhi wa sallam.
Min an yas'ala an-nasa a'tahu aw mana'uhu.
Ọ̀rí àǹfààní tí ń bẹ níbi àtàárà, ibi tánàbí ń pè wá lọ, tí Ìsìlámù ń pè wá lọ, má sọ̀rọ̀ ẹ̀dá bìṣẹ́ kalẹ̀ nulẹ̀, má fọwọ́ ara rẹ tara rẹ lóṣì ní nǹkan kan tó mọ̀ ṣe mẹ́ àmọ́ nípìn iṣẹ́ ni, ó nípìn iṣẹ́, ó nípìn nǹkan tí wọn náà mọ̀ wípé ha ìbá ṣe láàrin ọ̀sẹ̀ yóò mú nǹkan wá, ìbá ṣe níparí oṣù yóò mú nǹkan wá, bó bá tẹ̀ mọ́ níwọ̀n ó rí nǹkan gbà níbẹ̀ ju kó máa ranjú wòkè lọ. Ẹni tí ó bá níbi kò lọ́nà bí kankan tó wọ́n ń gbà wọlé fún, yóò nírònú jàmbá, yóò níròrí olè, yóò níròrí irọ́, yóò níròrí kó dá fìtínà lẹ̀, yóò níròrí kó dọ́tẹ̀ lẹ̀ nítorí tó fẹ́ jẹ, kò lóko iṣẹ́ kan, kò níbi tí ń lọ. Àmọ́ tó o bá ní nǹkan tó o jòkó tì tí ń mú bó ti jẹ, bí òbí jíjẹ rẹ ọ̀bá tẹ̀ tó tàwọn kan, èyí tó mọ̀ mú sẹ́nu tí wọn náà fi jẹ́ èèyàn láwùjọ yóò mú wá fún ẹ̀. Anábì ní kéèyàn ó dìde
sallallahu alayhi wa sallam.
Ọ̀kọ̀ọ̀kan nu yín, kẹ́ ẹ kọrí mọ́nà nú igbó, kẹ́ ẹ wá lọ kó igi dídì, kẹ́ ẹ kó lẹ́yìn, kẹ́ ẹ fẹ̀yìn yín pọ̀n, kẹ́ ẹ làágùn kó oògùn ó kún gbogbo wájú yín.
Fayakuffa Allahu biha wajhahu.
Kẹ́ ẹ wá rú bẹ́ẹ̀ títí fi wọnú ìlú, fàyẹ̀bí áhà, kẹ́ ẹ máa wá tà á.
Khayrun lahu min an yas'ala an-nasa a'tahu aw mana'uhu.
Anábì lọ́mọ sì sàn ju kẹ́ máa retí lámọ́ yóò fún mi. Wàláhì àdánwò tí ń bẹ pẹ̀lú ẹlòmíì, Afamdul Gafari, bílẹ̀ bá mọ́ tó bá fi lè rí pọ́n mẹ́rin fi ra kírẹ́dì sínú pọ̀tàbọ̀ ẹ̀, bára ni ọmọ tọrọ lérí WhatsApp lọ́dọ̀ anybody títí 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 ilẹ̀ ọjọ́ náà fi ṣú.
La hawla wala quwwata.
Yóò máa tọrọ ni, yóò máa pè ọ̀tún, yóò máa pè òsì, yóò máa pè ọ̀tún, yóò máa pè òsì, yóò máa tọrọ ni. Kí ló ṣe bẹ́ẹ̀ fún ẹ? Ọkàn fẹ́ máa mọ̀ sọ́ra rẹ̀ dàbí iṣẹ́ kalẹ̀ sínú ayé ni. Ọ̀fẹ́ máa mọ̀ la ọ̀nà ìyà kalẹ̀ fáwọn ọmọ tọ́lọ́run ní kò bí ni. Ọ̀fẹ́ máa mọ̀ la ọ̀nà ìṣòro kalẹ̀ fúnra rẹ̀ ni. Nítorí kó o ní nǹkan tí yóò tó tara rẹ̀ rí àzìkí wọnú ilé fún rẹ̀, ó sì san fún ejú kọ́ ọmọ ẹjí máa tọrọ lọ́dọ̀ àwọn ọmọ Ádámọ̀ lọ.
Àní àtọ́hù àó mana'uhu.
Wọ́n bá tẹ̀sí tún fún ní kọ̀sán ju kọ́ tọrọ ká mọ̀ fún wọn lọ, kó o tún dẹni àbùkù, kọ́ mọ rí ẹ falẹ̀ kùn sí kí fóònù ẹ̀hún, kí nọ́mbà ọmọ ríǹgì lérí fóònù wọn, kọ́ mọ wàhálà ẹ bá pọ̀, wọ́n gbé sínú lísìnúà, kò tẹ̀ wá ní dúnmọ́, ò ní nọ́mbà ò ní sọnù, kò ní dún sáyé, kò sì ní dún sálì kìámọ̀, wọ́n gẹ́gẹ́ ò ní mọ inú tọ́ wà, ọkàn mọ́ bá rẹ lọ́kàn jẹ́.
La ilaha illa.
Ọmọ gbogbo èyí tó fi ń tọrọ lọ́dọ̀ wọn, tó fi ń lọ jẹun, tó fi ń raṣọ káàkiri ni, èyí tó bá rí gbà fi dá ọ̀nà kankanlẹ̀ fún rẹ.
Tọ́ ọmọ wípé bí n bá jókòó ti eléyìí kílẹ̀ ó tó ṣú, ààyìn ni tèmi pẹ̀lú àwọn ọmọ mi ò fi jẹun.
Allahu akbar. Allahu akbar.
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Anabi sọ fún wa wípé ma akala ahadu ta'aman qattun khayran min an ya'kula min amali yadihi, sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Ẹni tí ń jẹun re láyé, sallallahu alayhi wa, anabi lẹni tí ń jẹun re láyé náà lẹni tí ń jẹ níbi oògùn ẹ̀. Yàtọ̀ sóògùn ológun tó ń bá wọn pín túláàsì, tó ń bá wọn jíjà fọ̀sífọ̀sí láti fi nípinnu owó wọn. Kò lè tó yìí, kò lè tó yìí. Ọlọ́run ò sì fẹ́ wa fẹ́ bẹ́ẹ̀. Ìsìláàmù tá mẹ́nu ẹ̀ kò fẹ́ wa fẹ́ bẹ́ẹ̀. Ká gbìyànjú. Ńgbà Ọlọ́run ọba ti ṣe káràkátà lẹ́tọ̀ọ́ fún wa, káràkátà fọkùnrin, káràkátà fóbìnrin, àwọn ará àtà yìí ọwá ní àwọn ọ̀nà, ó láwọn ìpín. Ara àtúntà ó láwọn ọ̀nà, ó láwọn ìpín. Ìgbà èwo la lè tà, èwo la lè tà? Toró ní ohun tá a lè tà, ó sì ní tí Islam ṣe é lè wọ̀ fún wa àtẹ gbọ́dọ̀ dédìí ẹ̀.
Allahu akbar.
Ó ní bá a ti tà á, ó sì ní bá a ṣe gbọ́dọ̀ tà á. Àmọ́ nígbà tó o bá ti jẹ́ni tó rí nǹkan tó jòkó tì tí ń ṣe, ó kọ́kọ́ mérí bọ́ níbi àrífín. Aṣọ tó wọ̀ yẹn èmi mọ́ra fún, ó mérí bọ́ mẹ́.
Masha Allah.
Bí ti ń jẹ, bí ti ń múnú ilé ẹ̀mí ni, ó mérí bọ́ mẹ́. Ó ṣe rẹ̀ léèyàn láwùjọ, ó ṣe rẹ̀ lákíkanjú láwùjọ. Lẹ́yìn eléyìí ni Ọlọ́run sọ fún wa nú Al-Qur'an, Suratul Jumu'ah níparí, nígbà tọ́lọ́run ọba ń sọ fún wa tí ń sọ̀rọ̀ jímọ̀ bọ̀, ó ní tẹ́ ẹ bá bẹ́ẹ̀ bá gbọ́ pé jímọ̀, ẹ lọ jímọ̀, ẹ kírun, ẹ ṣàdúà, bẹ́ẹ̀ bá ṣàdúà bùṣe, fàyìdá qadaytum fàyìdá qudiyati ssalah.
فإذا قضيت فانتشروا في الأرض وابتغوا
Tẹ́ ẹ bá wá kírun náà parí, fantashiru fil ard, ẹ wá jáde nísìnyí, ẹ wá bẹ́ẹ̀ ti jẹ bẹ́ẹ̀ ti mú lọ, ẹ kọrí mọ́nà ọjà.
وابتغوا من فضل الله.
Ẹ lọ wá báwo láàzì kí Ọlọ́run tẹ́ ẹ tọrọ mọ́ṣáláṣí ńgbà tẹ́ ẹ kírun bùṣe, ẹ lọ wá báwo láàzì kí náà ó ti sọ̀kalẹ̀ sí yín lọ́dọ̀. Ẹ rí bọ́lọ́run ti gbé kalẹ̀.
Masha Allah.
Tí ń já sí pé bí wọn náà bá lọ́nà ṣẹ́ kan, tọ́ ọ lọ́nà òwò kan, ọ̀hún ajílásùbà ọbẹ̀ lọ́hùn, ó kírun, òfin Ọlọ́run ni, àṣẹ ni lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo mùsùlùmí. Ó ti wá kírun, ó wá tẹ́wọ́ ẹ̀bẹ̀, ó tẹ́wọ́ ẹ̀bẹ̀ síwájú ọba rẹ̀ ní ti pé tọ́ igbá mi ò jù báyìí lọ. Ó ti ní àgàsọ̀ tálùbáríkà Ọlọ́run ó gbà fi dọ́dọ̀ ẹ̀, àmọ́ ò nígbà ọ̀ sì ń retí ìkẹ́. Sánmọ̀ kì í rọ góòlù, bá nàbí ti wí fáwọn sọ̀hábà nìní. Ẹ̀ sánmọ̀ góòlù ìrọ̀ mẹ́, èèyàn máa ń ṣiṣẹ́ wá ni. Ó ní àgàsọ̀ kan táàzì kí yóò so mọ́ tí yóò fi dọ́dọ̀ rẹ̀.
Allahu akbar.
Nígbà ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam,
Alayhi wa sallam.
àwọn kan náà lọ jókòó bẹ́ẹ̀, tí wọ́n jókòó mọ́sálásí. Àwọn kan lọ jókòó bẹ́ẹ̀ bí àbí kó sì já, ó dàbí pé ní àsìkò sọ̀hábà ni, nígbà ayé ọ̀kan náà àwọn sọ̀hábà Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó bá kan nu mọ́sálásí lójú òkó pa ní òdìdé ń bẹ lọ́hùn. Àfiọ́lẹ̀ sáyìlà ni èyí ti jẹ́ oníbẹ̀ẹ́ ni aláṣà ló tún dé yẹ tó kù mí ẹ lọlé ni. Ó ní à kí ló dé látàṣùbà akásùbà àjọ kìíní ó sì dìde kó mi títí àyílà ń dé. Ọlọ́run ọ̀n bẹ lọ́hùn fún kíni bọ́ọ̀ bá bẹ lọ́hùn tó ṣàdúrà bùṣe, ọ jáde, ọ lọ síbi ọ̀nà ajé àmú rẹ̀. Àyíjókòó pa lójú kan náà wípé àwọn azìkí ọ̀fẹ́ jalè nìní, ọ̀fẹ́ tiwà bàjẹ́ bọ́ nìní, ọ̀fẹ́ dìrọ̀mọ́ tí ọ̀dà nìní. Ọ jáde, ọ jẹjẹkújẹ. Tọ́ ọ bá jáde, tọ́ ọ bá lóko iṣẹ́, ọ jẹjẹkújẹ.
Masha Allah.
Lóbìnrin ní ẹni ọ jẹjẹkújẹ, lọ́kùnrin ní ẹni ó jẹjẹkújẹ. Àfi kó o lóko iṣẹ́, kó o ní tí ó mú àzìkí wá fún ẹ. Tọ́ ọ bá ti wá ní tí ó mú àzìkí wá fún ẹ ní, ọ wá ku kó o máa tẹ̀lé òfin wo lọ́lọ́wọ́n bá gbé kalẹ̀ lérí bá ti lò ó, lérí bá ti tà á, lérí bá ti rà á.
Bó o bá ti ń tẹ̀lé òfin Ọlọ́run ọba ni, yóò padà dirú, yóò dìgbà mẹ́rin lọ́wọ́.
Masha Allah.
Tó o fi èrú fi gbàbùkún, tó o jẹ́ kí èrè kó kọjá àlà, tó o sọ àti jẹ àti mu tó o fẹ́ máa ṣe wánú ìlú fáwọn kan dìnira fún wọn, tó o sọ mo fẹ́ lọ ṣe òwò dìnira fáwọn kan. Torí gbogbo olùṣòwò láyé, ẹni tí ń fara ní àwọn aráàlú lọ́pọ̀ jù.
Allahu Akbar.
Gbogbo olùṣòwò, tá a bá rẹ́ni tọ́rọ̀ yìí tó yé, tá a bá kó nú olùṣòwò 100 kalẹ̀, agídí ńlá fìrí márùn tó yé bẹ́ẹ̀, agídí ńlá fìrí 10 tó yé wípé bá a bá lọ ẹ̀yìn odi lọ rajà wá, a ń láti ṣe é ní fúfú yẹ fáráàlú ẹni kó mọ́ dìnira fún wọn.
Allahu Akbar.
Tó bá ń di bí pé ibi tẹ́ ẹ ti lọ rajà wọ́n ń rí nírọ̀rùn, ẹ wá kó wá nùlú, ẹ wá ń tà á lówó tí wọ́n fi ń ra mẹ́ta, ẹ ti sọ nǹkan ní dìnira fáwọn aráàlú. Èrè ń jẹ lẹ́lòmíì kàákún. Kódà eléyìí ní lẹ́lòmíì pè lálùbáríkà lọ́dọ̀ ẹ̀, kì í sì sí àlùbáríkà. Gbogbo orú owó wọn ni, gbogbo orú àzìkí wọn ni, àyífi tọ́mọ yẹ o. Gbogbo orú owó wọn ni, àzìkí wọn ni, àyífi tọ́mọ yẹ, àyífi ṣe nǹkan kọ́ lábọ̀. Bá a bá rí nǹkan rẹ̀ fi gbé kalẹ̀ láàárọ̀ ọjọ́, ẹkún náà ni wọ́n máa ń sábà sun gbẹ̀yìn ẹ̀. Kọ́lọ́n má ṣàdánwò bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Kọ́lọ́n má ṣàdánwò bẹ́ẹ̀ fún wa ńlá wa fi ń pariwo fúnra wa yìí. Gẹ́gẹ́ bí n ta wí fúnra wa lẹ́ẹ̀kan, méjì ni. Ó jẹ́ olùrànlọ́wọ́ fáráàlú ẹ látara wípé òun ṣòwò ẹni, ó sì jẹ́ ẹnìkan tí yóò máa tara òwò tó ń ṣe nì fi rí tí wọn náà ó máa jẹ níwọ̀nba èjì. Ọmọ wa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé bó o ti ní àṣẹ là ń ṣe yìí o, bá a fàlùbáríkà sí, má jẹ́ ó dẹkún fún wa, má jẹ́ ó dìnira fún wa. Kọ̀ wá ní dẹkún, kò ní dìnira, ó ní jẹ rìbá. Àwọn àáfàá ó padà máa bá wa pàdé lójú amóhùnmáwòrán wa yìí tí wọ́n máa ṣàlàyé fún wa báwo la ti ń ṣe tí ò fi bàjẹ́, báwo la ti ń rìn tí ì fi dàrú, báwo lọ́lọ́run ti fẹ́, báwo la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo ló ti fẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé kò sínú àwọn ànábì tọ́lọ́run rán ṣáájú tòun, gbogbo wọn pápátá ni wọ́n daran. Ẹ máa wo nǹkan, bóyá tó o bá ní sọ̀ lọ́jà fọ̀ọ́sí ìkọ́ni kọ́ ọmọ lọ́ọ̀lú, ẹlòmíì takú pé mo fẹ́ ṣòwò ni, òun fẹ́ òun àfi kóun rówó visa kóun bọ́lọ́hun ò kàkọ́ lẹ̀kọ́ lọ́ọ̀lú mẹ́, èyí tí ń bẹ ní gímú ẹ tó ń fojú rẹ̀ náà nínà dìrọ̀mọ́ òun náà kọ́ ọmọ bá bọ̀ ná.
Masha Allah.
Má sọ wípé òní olóni náà ó sì dèrò Dubai, òní olóni náà ó dèrò ìlú òyìnbó, òní olóni náà ó dèrò, má ṣe bẹ́ẹ̀. Wọn bá tọ́lọ́hun bá ní kó o ní kápá lásìkò tó wà yìí, dìrọ̀mọ́. Àwọn sọ̀hábà wa béèrè lọ́dọ̀ ànábì nígbà tẹ́ ẹ ní gbogbo àwọn ànábì tó ṣáájú pátá tọ́lọ́wọ́n bá rán ṣáájú yín náà ni wọ́n daran, ẹ̀yin náà ń kọ́? Ànábì ní bẹ́ẹ̀ ni, èmi náà daran, mo daran fún wọn nílẹ̀ Mọ́kà. Ńgbà mo sì daran ni mo fi ń gba sẹ́ńgì díẹ̀díẹ̀ tẹ́mi náà fi ń sọmọlúàbí sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Kí la fẹ́ yọ ń bi hadith yìí ni wípé àìjòkó tẹ̀tẹ̀rẹ̀, àìjòkó, ìwọ náà gbìyànjú tíráyì tiẹ̀ náà kọ́ wa bẹ lọ́hùn tí ọba tó pa wá láṣẹ wípé mo tú yín lẹ̀ níbi ká ṣòwò. Òun ló mọ bí ó ṣe ṣe gbà sọ àlùbáríkà sínú wọn ọba èyí tí wọ́n gbé dání.
Masha Allah.
Ó kó mìíràn lọ́jà ò lè sọ ẹ́ dọlọ́lá. Mélòó mélòó ẹni tó yẹ pé owó tó fi pinlẹ̀ òwò pọ́gọ́rùn kan, àmọ́ ní tí ń kà lónìí àyà tiẹ̀ gangan èyí tóun náà ti gbéṣe nú ayé lónìí ó ti kọjá kèrémí, tó sì jẹ́ pé ìjọ tó ń pinlẹ̀ owó rẹ̀ ogún àpò ní.
Allahu Akbar.
Ọjà Kútọ́nù lẹ́lòmíì ti pinlẹ̀ rẹ̀ pẹ̀lú àpò 10, yóò gbà á lọ́dọ̀ yín, yóò sì já sórí tẹ́rẹ̀, yóò kàn sáré káàkiri ọjà, yóò bẹ̀rẹ̀ sí níta lọ́kọ̀ọ̀kan, pọ́n kọ̀ọ̀kan ló lé, pọ́n méjì méjì ló lé, kò sì fi tijú sí.
Allahu Akbar.
Ó ti di nǹkan lónìí, kọ́dà ń ti rán èèyàn lọ́mọ́ ká ń dilé wọn lónìí.
Allahu Akbar. Allahu Akbar.
Eléyìí ni ọkàn tiẹ̀ náà ó balẹ̀ wípé alhamdulillah, fúnra ara Ọlọ́run ló rọ̀jò àzìkí fún mi, alhamdulillah, inú gbìyànjú mi, àìdákẹ́ mi mo fi débi tí mo dé yìí. In tí Islam tọrọ lọ́dọ̀ wa nìní tọ́lọ́run bá fi sílẹ̀kùn ẹ̀ kalẹ̀, ó wá sílẹ̀kùn ẹ̀ kalẹ̀ fún wa lójú ẹsẹ̀ lẹ́ẹ̀kan náà Lọ́lọ́run tó falẹ̀kùn sí wípé mo ní kẹ́ ẹ máa ṣòwò, mo sì ṣe é lẹ́tọ̀ọ́ fún yín o, àmọ́ o,
حرم الربا.
gbogbo àwọn tó jẹ́ kọ̀ dáa lára òwò ṣíṣe mo ṣe léwọ̀. O lè dá mọ̀ àfi kó o súnmọ́ àwọn tọ́lọ́run ọba ní kí wọ́n kọ kán mọ̀. Àwọn ni ó ṣàlàyé fún wa.
بأنهم قالوا
Àwọn ẹni tí ò wá mọ̀ ọ́,
مثل الربا.
àwọn ní máa ń fi ń wéra wọn wípé ẹ rárá, ẹ má sọ bẹ́ẹ̀, ìfà lélẹ́yìí, mo lọ ra nǹkan lápò kan, mo wá ta lọ lápò 12, ìfà ní bẹ́ẹ̀, ọ̀nà sì jì síra wọn.
Allahu akbar.
Gbogbo èyí tá à ń pè nífà ni láabi ni, aburú ní mẹ́mẹ́ ló fà á lẹ́mọ rẹ lómi, ẹ mọ̀ ọ́ lọ́lọ́lá láàárọ̀, ẹ mọ̀ ọ́ lálázìkí láàárọ̀, àmọ́ ní tí ọmọ jálù níkẹyìn ayé, ẹ mọ̀ bá sunkún ni pé mo lè yí ti wá.
La ilaha illallah.
Ó ti di tí Ọlọ́run ọba òpé á dì mẹ́rù, ó ti di mẹ́rù nìní. Ọlọ́run abẹ̀ ọ́, gbogbo ẹ̀yin òbí wa, gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa nílé tẹ́ ẹjọ́ olùṣòwò, Ọlọ́run ọba tí máa ń kọ́ ni mọ̀ ṣe yóò máa kọ́ gbogbo àmọ́ ṣe o.
Àmín.
Ọlọ́run ò ní dètò wa rú o.
Àmín.
Kò ní dọ̀rọ̀ wa rú, kò sì ní dẹ̀rú wa nù. Gbogbo bá a ti ń ṣe tá a fi ń rọ́wọ́ tì bẹnu, àlùbáríkà ó wọ̀ ọ́ fún wa.
Àmín.
Ẹ̀yin náà ẹ tún àníyàn yín ṣe, ẹ má jẹ́ kí èrè kó máa borí. Ẹ tún àníyàn yín ṣe, ẹ gbà wípé omi téèyàn bá mu láyé kò ní í ṣàn kọjá ẹnu ẹ̀. Ìtọ́lọ́run bá léèyàn ó rí gbèsè, yóò rí gbèsè kó tó kò nu ayé náà ni.
Insha
Túláàsì wá kọ́ ni kó o máa búra oníranran jàǹbá tọ́lọ́run ọba ṣe léèwọ̀ níbi aṣòwò. Jàǹbá pọ̀ mẹ́, ìbúra lóníranran lórí irọ́, ìbúra lóníranran lórí irọ́, gbogbo àwọn nǹkan wọn ni kì í lẹ́yìn dáadáa. Ọlọ́run kó ṣamọ̀nà wa o. Ẹnu ibi tá a fi gún náà ní lágbára lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tún máa ṣọ́ wa ju ìgbà míì lọ.
Insha
A tọrọ fún gbogbo àwọn òṣìṣẹ́ inú àyè tá a wà yìí, àsìkò tó nǹkan ni òjá pinlẹ̀ lérí wọn nígbà tá a bẹ̀rẹ̀, kọ́lọ́run bá a fẹ̀san rí san wọn.
Àmín.
Gbogbo àwọn ọmọ ìyá wa tájọ ń to ètò níbí, Ọlọ́run bá a fi wọn lọ́kàn balẹ̀. Gbogbo àwọn ẹni tó gbé àyè yìí kalẹ̀, Ọlọ́run mọ iye wọn, mú nǹkan wọn, Ọlọ́run má náwó ẹ̀dínkù sí wọn, má fìtínà wọn, má jẹ́ kí wọ́n rí ikú òjijì ṣe. Gbogbo àwọn àfáà wa pátá tá ń ṣàlù àyè yìí, gbogbo àwọn olùdarí wa ń bí pátá, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, ẹ̀mí gígùn, àláfíà ara, Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún wọn.
Àmín.
Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.